Tínú tàwọn ò fi dùn báyìí níbi táwọn wà lórílẹ̀‐èdè Benin náà ni wípé kí gbogbo ọmọ Yorùbá pátápátá tí ń bẹ ní Amẹ́ríkà ni o, London ni o, ibikíbi tí ẹ wà ní àgbáyé, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá pátá kí wọ́n má gbàgbé ní on the 15 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú ẹ̀ yìí. Òní ní 1 oṣù kẹsàn-án ọdún, on the 15, 15, 14, on the 14 and 15. Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá má gbàgbé date yìí pátápátá, pé àwọn United Nations wọ́n fẹ́ ṣe, àwọn United Nations wọ́n fẹ́ ṣe 74 anniversary wọn nísìnyí ní New York ló dẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀. Àwọn dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátá kí ẹ lọ síbẹ̀, kí ẹ lọ ṣe 1 million march, 1 million march, kí gbogbo kálukú jáde láti lè fi hàn pé ìyà ń jẹ àwọn, ìyà ń jẹ Yorùbá, ebi ń pa Yorùbá, òṣì ń ta Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń fojú pọ́n Yorùbá, pé nǹkan tí ẹ lè ṣe fún àwọn ni pé kí gbogbo ọmọ Yorùbá lọ sí ibẹ̀ níbikíbi tí ẹ bá wà láti lè lọ fi hàn ní on the 15, 14 ló máa bẹ̀rẹ̀. Ọ̀sẹ̀ 2 náà sì máa fi ṣe ní New York ní Amẹ́ríkà. New York ló ti fẹ́ ṣẹlẹ̀. 74 anniversary wọ́n fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀, pé kí gbogbo ọmọ Yorùbá lọ, kí wọ́n jáde láti lè lọ fi ẹ̀hónú hàn pé ìyà ń jẹ àwọn, àwọn fẹ́ jápa, àwọn fẹ́ dá dúró. Chief Adéyẹmọ Òòṣà Ìgbòho Òòṣà ló sọ bẹ́ẹ̀ jáde. Orílẹ̀-èdè Benin, ẹ mọ̀ pé tí bá ti sọ nípa chief, mi ò kí ń wá lásán, bó ṣe rí gẹ́lẹ́ ni pé n tẹ́ ẹ lè ṣe fáwọn ni pé kẹ́ ẹ jáde lọ síbẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé, ní Amẹ́ríkà ní o, ibikíbi tí ẹ bá ti wà, kẹ́ ẹ lọ sí 1 million march tó fẹ́ ṣẹlẹ̀ ní United Nations tí gbogbo àwọn àgbààgbà jókòó tí wọ́n ṣe, pé láti lè fi hàn fún àgbáyé pé ìyà ń jẹ àwọn. Ó lóun ò bá Nàìjíríà ṣe o. Chief Sunday sì dúró sórí ẹ̀ bẹ́ẹ̀. A ó tún ṣe àlàyé yìí ní.